Bá sọ fún ẹ wípé n tó gbé fún ẹ jẹ torí òfin pé tójú òfin là tọ́pẹ́ òfin ríran, èmi ni mo bí ẹ, èmi máa ṣe máa mú kó bẹ́ẹ̀ ní kíákíá. Ó gbọ́ mi. Ẹ fi mi sílẹ̀. Ẹ̀rí àwọn náà dà, ẹ̀rí ọ́dí ṣùkú wọn láwọn ń gẹrun, ẹ̀rí nǹkan ọ̀bọ bèè. Ẹ jọ ẹ pàṣẹ lọ. Ẹ bẹ́lẹ̀ dání pé kẹ́rí fi gbọ́mọdó akọ̀ bẹ́pẹ tó gbé sílẹ̀. Ẹ ṣe dúró kẹ́ ẹ parí ẹ̀ lẹ́ẹ̀kan kẹ́ ẹ rẹ́yìn àwo.
Mọ́mí, kí ni mí nìkan tẹ́ ṣe yìí náà? Ṣé ní pé gbogbo àwọn tó wá wá láti bínú jáde lọ?
Kọ́ bínú jáde.
Ẹ jọ tó lọ́rọ̀, ṣé àwọn àjọ ọmọdé ni?
Bẹ́ẹ̀.
Àbí kí ni mí nìkan tẹ́ ṣe yìí?
Mọ mí nìyẹn ẹ̀ náà nìyẹn. Ìtẹ́ bá fẹ́ ṣe ní kèṣe sí. Mo mí nìyẹn nìyẹn. Akọ ọ̀bẹ́pẹ tó gbé sílé. Ẹ ṣe pé gbímọ káwá bá yín kó mọ jáde káwá bá yín jẹ. Ẹ ṣe pé mi ti ẹ̀ gbọ́ wọ eléyìí. Ẹ ń ṣe àjọ.
Ẹ̀gbọ́n ṣàmà dáyọ̀ kọ lẹ́bi o, ṣàmà dáyọ̀ kọ lẹ́bi. Ṣebí ó ń wà ń tó dáa fọ́mọ ní gbogbo ọgbọ́n tẹ̀dá bá máa ní. Ọlọ́run ti rí ó mọ̀ jù wá lọ.
Mo dẹ̀ túraká náà, wọ́n ti lọ. Wọ́n ṣáà ti lọ.
Gbóyèga, ṣé bá ṣe fẹ́ máa ṣe lélẹ̀?
No, kò sí wàhálà, mo ti bá wọn sọ̀rọ̀. Mọ́mí dẹ̀ ti promise pé àwọn ní ara ẹ̀ mọ́.
So now it's about me.
No, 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 no. No, sweetie, don't get it wrong. Mommy,
No, má làágùn jìnnà. You don't have to stress yourself, okay? Can you imagine the embarrassment? And you keep on saying the same thing all the time. Mama ò ní padà wá láti disturb mi mọ́. And she keeps coming back like a boomerang.
No, darling. See, I promise you and I assure you, this time around, mo ti yanjú gbogbo ẹ̀. She's not gonna do it again. Jọ̀ọ́, torí Ọlọ́run. Come on, darling. Ó dẹ̀ jọ̀ọ́ túraká now. Come on, put a smile on your face. Come on, darling. Come on, darling. I'm sorry. I'm so sorry. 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 I'm sorry.
Mama. Ọ̀nà rẹ̀.
Ó ṣe máa gbélé.
Ṣé kí n bá yín bọ oúnjẹ yín wá?
Rárá.
Màmá, kí ló dé? Ẹ jẹun sùn lálẹ́ àná, ẹ tún fi nǹkan kan sínú látàárọ̀. Màmá, ẹ fi nǹkan kan sínú náà kẹ́ lè rókùn nínú.
Sẹ́wọ̀n, ṣebí nǹkan kan ló ti gbé wá fún mi kí n jẹ.
Màmá, èyí náà kò dàbí oúnjẹ gidi náà. Ṣé títorí pé màmá náà àwọn wá lánàá, wọ́n sọ̀rọ̀ sí yín? Màmá, ẹ má fi ronú ṣe ra yín léṣe náà. Ìdákun. Bó ti wọ Ọlọ́run ní í ṣe nǹkan rẹ̀ o. Ẹ̀yin mọ́ ronú mọ́, ẹ dákun. Èmi náà ọmọ yín ni. Ẹ fi mí ṣe ọmọ, èmi ọmọ yín ni. Ẹ rán mi ní nǹkan tó bá wù yín, yín lọ. Màmá, ẹ dákun. Ẹ jẹun. Ẹ jọ̀ọ́.
Ó ṣe, ó ṣe Sẹ́wọ̀n, ó ṣe.
Kí jẹ́ kí n gbóúnjẹ wá sí.
Ó dáa, bá ń gbé rice kaná.
Ìrẹsì.
Lóòótọ́, you are very understanding. Àárín èmi àti ẹnìkan Ni a ti mọ̀ pé ẹdìyẹ ṣe ọ̀nà ṣòro ṣùgbọ́n kò léyìn. But notwithstanding, ẹni tó bá kàn òun ló mọ̀. Gbóyèga, I need láti wá wọ̀rọ̀ kò fi ṣàdá. I am at the receiving end of all this. Tí a bá wá wọ̀rọ̀ kò fi ṣàdá, nǹkan á bàjẹ́ o.
Kò sí nǹkan tó máa bàjẹ́. Look, darling, it's our decision. Nǹkan kan lè bàjẹ́.
My love, it is easier said than done. Èmi ni mo mọ̀. Ọ̀dọ̀ mi ní ikú.
Ṣadé, you worry too much. I mean, èmi àti ẹni lóòótọ́ la mọ gbogbo ọ̀rọ̀ yìí. A mọ nǹkan tó ṣẹlẹ̀, a mọ nǹkan tó fà á tá a fi wà ní position yìí. But kò sí nǹkan tá a lè ṣe sí i.
Baby, nǹkan tá a lè ṣe sí wa.
Okay, what?
Mo ti rò sọ́tún, mo ti rò sósì. Èmi wò pé èmi ni mo ní problem.
No, àjọ ní problem ni, okay? Problem titi ẹ, problem tèmi náà ni. So what are you talking about? Ó wrong fún ẹ láti sọ pé ìwọ ló ní.
Ká jẹ́ kí n délé ọ̀rọ̀ mi.
Okay.
Èmi wò pé kò súnmọ́bìnrin mi láti bímọ.
I can't believe this.
Gbóyèga, kò ń ṣe nǹkan tó ń ro, baby. No, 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 it's not what you think. Èmi kàn wò pé a ní ìdèyàn kan tó lè bò wá láṣìírí, tí ó lè bá wa ṣe lókù òru. Èmi dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ti fi èèyàn bẹ́ẹ̀ yẹn jíǹkí wa. Ẹni yẹn rí bí ọmọ sí wa ni. Mo dẹ̀ mọ̀ pé tá bá bá sọ̀rọ̀, ó máa gbọ́. Sẹ́wà nù.
What an insult. Insult! Ṣadé, oh, mo ti wá sọ Gbóyèga dígbà kólẹ̀ tó fi pé ó kọ́ lè jump on any woman. Mo ti wá ríra, mo ti wá díra dáradára lójú ẹ̀.
Baby.
Ṣadé, you disappointing me.
Kò rí bẹ́ẹ̀. Èmi kò wò pé ká dọ́gbọ́n sí ni. I'm sorry.
Stop this madness right now. Stop it! Ṣadé, jọ, ǹjẹ́ o lo díẹ̀ tó máa sọ̀rọ̀ jáde tí ò ní rorí kó tó sọ?
Baby, take it easy. I can
This conversation has to stop now.
Bá a ti wáyé la máa rí ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni ó kẹgbà o.
Mama, ẹ káàárọ̀. Mama, èmi ò mọ nǹkan tí mo ṣe fún bàbá ni, nkí wọn ò dá mi lóhùn.
Má wọrí, máa ṣiṣẹ́ lọ ṣùgbọ́n.
Ṣé o? Ṣé wọn?
Ṣadé, mo ń bẹ̀ ẹ́ ni. Ṣe léyìí fún mi and I'll stand by you forever.
Ah, mo gbé. Láyé tá a wà yìí. Ah.
Kí ló mean by ọkùnrin? Ah, I'm not going to leave you.
Mama. Mama. Kí ló tún dé?
Kò sí kankan.
S'il vous plaît, mama. Kí ló dé? Kí ló èso ohunkóhun tó bá ṣẹlẹ̀ náà fún mi kí n gbọ́? Ọmọdé gbọ́n, àgbà náà gbọ́n la fi dọ́rọ̀ ìfẹ́. Màmá, ìsọ fún mi náà.
Sẹ́wọ̀nù.
Mama.
Ṣé tí n bá tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ, ṣé wàá ṣe fún mi?
Ohunkóhun náà dẹ̀ bá fẹ́ kí n ṣe fún yín, ṣe fún yín náà. Ẹ̀yin ẹ̀kan darí kankan náà, nǹkan. Màmá, ìsọ fún mi ohunkóhun náà ń ṣe wá nísinsìnyí náà. Ohunkóhun.
Mo fẹ́ kí wà àti ọkọ mi kẹjọ lájọṣepọ̀.
Màmá, ọ̀rọ̀ náà kò yé mi náà. Ṣàlàyé náà fún mi dáadáa, kò yé mi.
Mo fẹ́ kí ìwọ àti dádì kẹjọ bára yín sùn.
Kristi, mo dùn. Mama, èmi pẹ̀lú pàpà. Ah, mama, ìwọ ni, ìwọ ni.
Ah, Sẹ́wọ̀nù, ṣé mo ló nífẹ̀ẹ́ mi? Tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, jọ ṣe lè fún mi. Mo mi láṣìírí.
Màmá, ìdákun, ẹ̀wọ̀ náà ni màmá mi fún mi léwọ̀ jẹ́. Màmá, ìjà ẹ̀wọ̀ náà ni. Màmá. Tó ti tó. Màmá, màmá, ìwọ̀n náà ni, ìwọ̀n náà fún mi jẹ, ìwọ̀n ní lè ṣe. Ah. Màmá, mo sọ fún mi ti tó. Ń ṣe, ń ṣe, ń ṣe, ń ṣe.
Bàbá mi ṣe, ó ṣe. Ìwọ tí mo bí ó ṣe, mo dúpẹ́ ó ṣe.
Bá a ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run.
Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni ó kẹgbà o.
Ṣadé, Ṣadé, kí ló dé? Ṣó fẹ́ fẹ́kún ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn ni?
Jẹ́ kí ṣe ra mi léṣe o. Ìfẹ́ jẹ́ kí n kú níbi tá a bọ́rọ̀ dé yìí o. Kí láǹfààní arógbó mi? Tapá tí kò láwẹ́, ó tún jẹ́ kó tún dùn. Ọgbọ́n yìí kan ó ti jẹ́ kí regret o.
Okay, it's okay. Mo ti gbọ́, màá ṣe nǹkan tó fẹ́. Màá ṣe nǹkan tó fẹ́. Ṣó ti tán? Ṣé wàá jẹ́ kí n lè sùn báyìí? Mo ní early flight láti catch láàárọ̀ la.
Ìdílé aláyọ̀ kó má padà wá dògún ni mo ń ké tọ̀tàn lẹ́lọ́rí. Ẹni bá ní faradà ní jogún ayé. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bí lọ́lọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run.
Ibo ló lọ náà? Mo ní ibo ló lọ? Ẹ́?
Kí ni stress wọ?
Kí ni stress yẹn náà? Dúró wá lọ́sọ̀ fi ṣe ẹ̀ ni. Ṣé fi ṣe ẹni bọ̀dọ̀ lójú kò mú kò lọ? Kí ló dé náà?
What are you even talking about?
What do you mean, what am I even talking about? Ṣo fẹ́ sọ fún mi pé gbogbo àwọn calls tó ń receive lọ́sàn-án lóru ni, àbí tó máa jí lóru receive ni, àbí tó máa sáré ọ̀run tó lè gbọ́ receive ló yí ẹni? Ewu ni kò yí ẹ ń bẹ̀ nà.
Tómi, má para ẹ̀.
Àìwọ́ gan má para ẹ̀. Torí bẹ́ẹ̀ mi ṣe wà, kò sí anybody tó lè pa mí, kò dẹ̀ sẹ́ni tó lè pa mí jayé. Wá, mo fẹ́ wá rán ẹ lọ bá àwọn sẹ́rẹ̀ kò di ẹ̀, kó lọ bá mi sọ fún wọn pé mo ní kòkó ní gbomi kó gbẹ̀yìn pẹ̀lú èmi àti wọn. Ṣó ti gbọ́? Pé òun tó ń wá nídìí ewùrà, wọ́n máa kàn nídìí akọ́ṣù. Ṣó ti gbọ́?
Ṣé èpè la fẹ́ pélé ní àbọ̀fọ̀?
Èyí tó bá jẹ́ tiẹ̀ ń bẹ̀ ni kò mú, torí ẹni tó bá ṣẹ̀ lára máa ń fún. Ṣó ti gbọ́ mi? Because I don't know your problem. Mi ò understand nǹkan tó dé tó lè fún mi nísinmi nínú ilé mi. Oníranù ọkùnrin, mi ò understand. Oníranù, wàá máa lọ. Tètè lọ bá wọn, ṣó ti gbọ́? Akọ ajá. Abirin òṣì lẹ́sẹ̀. Oníranù.
Corporate Pictures ló ní kájọ ìkọ́kọ́ ní o. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni ó kẹgbà o. Ẹ kí wúrà tó dohun àmúyangàn ó máa gbaná kọjá rí. Ohun tá a rò pé àgbọ̀n sí láyé kó má padà wá gbọ́n jù ní lọ. Ìdílé aláyọ̀ kó má padà wá dògún ni mo ń ké tọ̀tàn lẹ́lọ́rí. Ẹni bá ní faradà ní jogún ayé. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bí lọ́lọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run yóò kẹgbà o. Bàbá ń bọ́mọdé ṣe rẹ̀ bẹ́rẹ́bẹ́rẹ́. Lọ́run lọ́run la máa wọ̀ ni. Kò má dá kẹ́dá máa sunkún lórí ọmọ òun ò bímọ. Gbogbo wa gbọ̀n láyé ẹ̀yin lẹ máa bí máa yọ. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni ó kẹgbà o, kẹgbà o, ẹ mọ̀ o. Ẹ̀dá ò mà gbọ́n dá ṣẹ̀dá. Bá ti wáyé rí là máa rí. Ọ̀yẹ̀yẹ̀ jíkẹ́ kádàrá rẹ̀ ni. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn mà ló kọ sẹ́nìkan. Kájọ máa bá bọ̀ Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò jẹ́.
Ṣé ti ready?
Àlùkáwà ní ẹ̀rù.
My love, please now.
Ṣadé, ṣé kò sí another way tá lè fi, I mean, go about it and.
My love, èmi àti ẹ ti jọ sọ gbogbo ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, a dẹ̀ ti reach agreement. Please, ẹni tá trust la need. Ẹni tó lè bo àṣírí wa. Please, my love, just do this for me.
But kí ló fún ẹ ní assurance pé ẹ̀ẹ̀kan yẹn máa dóyún?
Èyí ni best bet wa. Trust me. Ẹ̀kan ṣoṣo yìí náà ni. Please.
Okay.
Thank you. Please. Thank you. Thank you. Thank you.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ìyá ń dágbé. Ẹ wo, ìyàwó ẹni tó ní fóònù ló ń bá yín sọ̀rọ̀ yìí. Wá wá wá, wo, jẹ́ kí n sọ fún ẹ. Tó bá ti mọ̀ pé ò fẹ́ sórí burúkú nílé ayé ẹ̀, má ever tún pe fóònù ọkọ mi mọ́. Torí ọjọ́ tó bá try ẹ̀, òun ti máa fojú ẹ̀ rí. Má pe fóònù ọkọ mi o. Tó bá ti mọ̀ pé ò fẹ́ kí ògùn fẹ́ jẹ rẹ̀, má pe fóònù ọkọ mi mọ́. Ṣé ti gbọ́? Ẹ̀yin yóò ṣì, ẹ̀yin aládàáda, ẹ̀yin yóò fò gbà wọ́n ti ń pè ẹ́.
Ah, hello? Hello ma. Ẹ káàárọ̀ ma. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé àwọn nǹkan tí bá ti rí máa explain everything fún yín. Ẹ jọ̀ọ́ ma. Hello? Hello?
Èmi ló ń pretend fún ẹ. Ẹ máa tanra yín.
Ìwọ woman yìí.
Ó tún ti bí acting ní ẹdí àbí?
Do you have any idea who just called me?
Àwọn ta ló pè ẹ́? Àwọn sẹ́rẹ́kọ̀dé àdúgbò ẹ̀, àwọn ẹja jẹ́ ń bẹ̀, àwọn ọmọ Ṣàngó.
Àbí shut up your mouth.
Ìwọ kọ́, shut up your stupid mouth.
Director NNPC tí mo ti ń work contract for the past 2 years called me and you were saying rubbish on the phone with her.
Ohun tó kọjú sẹ́nìkan.
Àwọn director, àwọn tó ń direct ara yín lábẹ́lẹ̀ àbí?
Tómi, you are crazy.
Ìwọ kan síwìn.
Tómi, you are crazy.
Ìwọ kan síwìn wò ó. Sórí tí bá ṣe tán pẹ̀lú ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ, tí bá ṣe tán pẹ̀lú ẹ̀, tí bá para mi sí ẹ lọ́rùn tó ń wò, Sí ẹ lọ́rùn ní àtúbàtì.
Mo kàn wọ ẹ̀rí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣòro oníkálukú láyé yóò. Ìṣòro tá jù mí lọ, tálẹ̀ jù wá lọ.
Ó ṣe jàre.
Kò mà ní dé bá gbogbo.
Eléyìí tó fún mi ní surprise visit lénìí. Ah, ṣé kò sí nǹkan ṣá?
Mo ní kí n jáde kúrò nínú bẹ̀rẹ̀ pé inú ilé máa lẹ̀kẹ́ sí látàárọ̀, kò sí nǹkan tí yòó ń ṣe.
Ó ti ẹ̀dá ó fi pé èmi ni torí mo ti rẹ́ni kejì mi lé nìyẹn. Uncle Bọ́ládé ńkọ́?
Nítorí Ọlọ́run, tó bá fẹ́ máa béèrè yàn, máa béèrè yàn gidi lọ́wọ́ mi. Kò ń ṣe olórí burúkú yẹn ni kò máa béèrè lọ́wọ́ mi.
Mo ti sọ fún ẹ, mi ò like ẹ, má pọkọ ẹ lólórí burúkú tó bá wà pẹ̀lú mi.
Ṣé ọkùnrin ni wọ́n ń pọ́n lé báyìí? Ọkùnrin ò lápọ́nlé yìí. Sórí bọ̀bọ̀ yẹn, nǹkan tí mo fojú ẹ̀ hàn láàárọ̀ yìí, mo ṣúọ̀ pé ibikíbi tó bá wà á mọ ibi tára tòun gan kù sí.
Kí ló fojú wọn hàn?
Wàhálà wọn ti pọ̀jù ni. Àwọn àlè ẹ̀ ni wọ́n fẹ́ pa mí ní. Kí ló dé? Láàárọ̀, lọ́sàn-án, lóru, bó ṣe ń pe fóònù ẹ̀ nìyẹn, wọn kì í jẹ́ kó sí mi. Ìkan tún pé láàárọ̀ yìí, tó bá rí ọ̀rọ̀ burúkú tí mo sọ sí yẹn, mo ṣúọ̀ pé láyéláyé woman yẹn kò ní ever pe ọkọ mi ní time tó bá wà nílé mọ́. Ah, kí ló dé? Few hours tọkọ mi máa fi wà nílé, wọn ò tún ní jẹ́ kí n gbádùn ọkọ mi. Ah, hey.
Tómi, dẹ́ẹ̀dẹ́ mìíràn họ ṣé díẹ̀díẹ̀.
Ọ̀rẹ́ mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ ọkùnrin ò rí bó ṣe ń sọ ẹ̀. Ọ̀rọ̀ ọkùnrin ò rí bó ṣe ń sọ. Ojúbọ̀rọ̀ ògbọ́mọ lọ́wọ́ èkúrọ̀ lọ́rọ̀ àwọn ọkùnrin. Wo, tó bá fún wọn ní any slightest opportunity báyìí, slightest opportunity, ah, ẹran lọ nìyẹn. Mi ò lè ní sùúrù o.
Mo máa ṣe sùúrù náà ni, àbí kí ló fẹ́ ṣe?
Ìkúlẹ̀ o.
Mama. Káàbọ̀.
Ìkúlẹ̀. Táwọn wò yìí sẹ́wàá nù irọ́ ni. Sẹ́rẹ̀sẹ́rẹ̀ lè gun kì í dé fújì. Ṣùgbọ́n ní sìnkan etí ti là ó. Báwo ni?
Dáadáa náà.
Ó ga.
Mama. Káàbọ̀.
Ilé. Fọláṣadé, ọjọ́ òde lè bẹ̀rẹ̀ nílé.
Kí ni?
Ọmọ ọ̀dọ̀ ẹ tó ń múra bíi mọ́dẹ̀ nínú ilé ẹ̀. Jọ, ká ló múra fún náà?
Èmi ò rí nǹkan kan tó bad nípa yẹn. Mo believe pé ìṣe tàbí ẹrú náà lábẹ́ ọmọ.
Ah, believer, mo fẹ́ kó tẹ slow, kó gbọ́ mi dáadáa. Ẹ sórí tí orí bá ti fẹ́ burú, àti bí ọrùn ló ti máa ń bẹ̀rẹ̀ o. Ah, ọmọ ọdún ẹ ló jẹ́ kó múra báyìí nínú ilé ẹ̀. Wò, kí n fún ní advice tó dáa. Àdàkù tètè pé é sìn kó sọ fún kó padà sí aṣọ gbàgẹ̀gbàgẹ̀ tó máa ń fún tẹ́lẹ̀ tó máa ń wọ̀. Bẹ́ẹ̀ ni, ah, wo, ọlọ́mọ ní jẹ́ kó kàn dínú yọ.
Àmì ó ṣe ọ̀rẹ́ mi, mo ń bọ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ wo ráìsì mo bẹ́ẹ̀ gbé kaná ṣùgbọ́n.
Ọmọ ẹ̀gbọ́n náà wọ jeans. Ilẹ̀ yìí mà ti wá bàjẹ́ kẹ́.
Okay then.
Sure.
Yeah.
Guess what?
Mi ò lè guess o, bó ṣe ń rẹ́yìn ni mo suspect the good news ni.
Of course, good news ni. Honey.
Yeah.
Sewanu ti lóyún.
That's very good. Good.
So that means pé èmi náà ti lóyún automatically. My love, I will need your cooperation.
Of course.
So I guess we need to toast to that.
Okay, go ahead.
Bàbá ń bọ́mọdé ṣe rẹ̀ bẹ́rẹ́bẹ́rẹ́. Lọ́run lọ́run la máa wọ̀ ni. Kò má dá kẹ́dá máa sunkún lórí ọmọ. Òun ò bímọ. Gbogbo wa gbọ̀n láyé. Ẹ̀yin lẹ máa bí máa yọ. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ni ó. Ẹgbà o, ẹgbà o, ẹ mọ̀.
Bàbá mi, ẹ káàárọ̀.
Oh, báwo ni?
Dáadáa ni.
Ṣé wàá okay?
Dáadáa ni.
Ọ̀yẹ̀yẹ̀ ní kẹ̀kẹ́
Ṣé o sùn dáadáa ṣá?
Ohun tó kọjú
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn màá ló kọ sẹ́nìkan. Kájọ máa bá a bọ̀.
Take care, ṣùgbọ́n.
Ayé ìgbà o. Bá ti wáyé, la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò jẹ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run yóò kẹgbà o, kẹmọ́ o.
Tómi, Tómi, ṣe orí nǹkan tó cause?
Ìwọ la tún rí gbọ́, kí ló tó dé?
Torí ìgbónára òṣì ẹ, ó jẹ́ kí n lose contract tó worth millions of naira látọ̀dọ̀ NNPC.
Bọ́lájí, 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 ẹ̀mélòó ni mo pè ẹ́? Mo ti kọjá gbogbo level tó fẹ́ máa díbọ́n fún mi báyìí. Ẹ́ wo ṣorí tí wà táwọn sẹ́ríkò díẹ̀ tó bá jẹ́ pé tíjọ dàrú fúnra yín. Ẹ ó fi bí ẹ nì jókòó sílé, jókòó sílé tíyàwó ẹ̀ ṣe bó níyàwó tiẹ̀, kí ló wá ń ta ẹ́ lára tó ń bínú tó ń kanra wá bá mi báyìí? Ẹ́ ah tó.
You're incurable. I don't know what to do with you. Mo dẹ̀ máa ọdún máa ṣe fún ẹ.
Ó tún ti ń lọ ẹ gbọ́n lọ́kọ̀ gbọ̀n bọ̀ ilé làpò tí jókòó dé jì ẹ onírànà ó tún wá fi sáìdì ó gbogbo yìí ṣá kó sáré wá halẹ̀ ń bíbá ẹ̀ so that màá tún lè jẹ́ kó sáré tún jáde lọ bá wọn. Padà bọ̀ wá bèbí onírànà.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni?
Dáadáa ni.
Ṣé wọ́n yìí ṣé ò ń sinmi rárá ṣá?
Ọ máa sinmi.
Ah, jọ rọra máa ṣe jẹ́jẹ́ o, okay? Pẹ̀lẹ́.
Mo ti gbọ́. Bàbá náà ẹ ṣé.
Oyún ṣẹ́wà ni màá pé oṣù 2 báyìí.
Yeah, next week ó máa pé 2 months.
Ìyẹn túmọ̀ sí wípé ká get apartment fún kó kúrò nílé because ikùn ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní yọ. Àbí kí ló feel?
Well, I guess we are thinking in the same direction. Torí èmi náà ṣe rò ó lénìí ni. Òótọ́ ni, ó yẹ ká gba apartment ẹ̀ fún ni. And I think I also need to get oyún aláṣọ tèmi. Káyé ba lè rí pé èmi náà lóyún.
You're very right. I agree with you.
You're the best, my baby. Hmm? Thank you.
You're welcome.
And I love you.
I love you too.
Irú ìrìn wo ni Bọ́ládé wá ń rìn báyìí? Láti bí ọjọ́ 3 kò má tí wálé. Tí bá dé tún pé fóònù ẹ̀, fóònù ẹ̀ ò lọ.
Ah, mummy. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ wá.
Dé má kúnlẹ̀ kí mi. Tó bá jẹ́ inú ìkúnlẹ̀ ni wọ́n fi sí fún ẹ pé kò fi kúnlẹ̀ fún mi. Ẹ̀jẹ̀ mi yóò kòrò bí ewúro ni o. Pẹ́ pẹ́.
Kí ni mo ṣe fún yín sínsìn?
Agbọ́n tó ń sọ. Kí ló ṣe? Àjẹ́. Àjẹ́ ni ìwọ ọmọbìnrin burúkú yìí o. Tó bá jẹ́ pé ìwọ ló bí Gbénga, ṣó lè sọ fún kó wà bó ṣe wà bẹ́ẹ̀ yẹn? Ṣó lè fún níyàwó pápá lagi akọ ọ̀bẹ́pẹ bíi tiẹ̀ yìí? Ṣó lè fún?
Ah, mummy, kí ló dé? Kí ló tún fariwo? Kí ló fariwo?
Ah! Máa gbọ́. Báwo ni mi ò ṣe ní pariwo? Èèyàn kéèyàn lọmọbìnrin yìí. Ah ah! Ìwọ náà wò, ẹni mò ń pariwo, ìyá tiẹ̀ ló ń pariwo bí tó gbé wá. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé ọmọ tẹ́ ń pè lórúkọ tí kò ń ṣe tiẹ̀ yìí, ó yẹ kẹ́ máa kẹ́ máa gẹ́ ni o, because ó wà ní oyún.
Oyún?
Ẹ.
Oyún. Ah, orí mi ò. Ìyá mi, ẹ̀rọ ọlọ́mọ. Dìde, jẹ́ n kúnlẹ̀ fún
Ẹ má kúnlẹ̀ fún, ẹ má kúnlẹ̀ fún, ẹ dìde.
Ìyá mi, má bínú, pẹ̀lẹ́, ara ọmọ ló ta mí, ara ọmọ ló ta mí jọ. Bóòlù ṣe wá jẹ́ tẹ̀ wá ń jẹ́ kó ṣe wà lára yìí torí lọ. Ọmọ ọ̀dọ̀ yín dà?
Ó ti padà sílùú wọn tẹ̀.
Wo, ẹ kú lónà mi.
Kí lẹ fẹ́ ṣe?
Má wò ó tiẹ̀, má wò ó tiẹ̀.
Ah ah, Màmá, ẹ fi lè jàre.
Mummy.
Ah, ẹ fẹ́ sọ lẹ́nu ni.
Máa gba.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, má bínú, jọ̀ọ́, ṣó gbọ́.
Ẹ ṣáà fi lọ́kàn balẹ̀, ó yẹ kẹ́ máa kẹ́ máa gẹ́.
Mo ń gẹ́ Àmọ̀kẹ́ Ògún. Agbóhùn
Èmi ń jáde lọ sórí, máa rí ẹ létà jàre.
Má bínú ọkọ mi, má jókòó, má jókòó, jókòó, jókòó.
Ẹ̀yin ní kẹ́ jókòó.
Wáyé àmàrí ìgbésẹ̀ kan ó lè jẹ́ bímọ Ọlọ́run, ká ronú jinlẹ̀ ká tó ṣòwò àlùkáwà ní ẹrù.
Báwo dẹ̀ lára ẹ̀?
Dáadáa ni, màmá.
Ọ̀dà ẹ̀, ṣé o dẹ̀ ń gbádùn ilé tuntun ẹ báyìí?
Bẹ́ẹ̀ ni, màmá. Àmọ́ màmá náà, èmi nìkan náà ni máa ń wà níbí báyìí ní gbogbo ìgbà. Ìmọ̀ ń sún mi gbà mí.
Má worry, ṣùgbọ́n ó máa tó mọ́ ẹ lára. Eh? Next time tí n bá ń bọ̀,
Bag provision ẹ ti máa gbé wa, aṣọ oríṣiríṣi náà ló máa wà nú ẹ̀.
Ah, merci beaucoup, mama. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Dìde, Mi fẹ́ kó máa ṣe wàhálà báyìí.
Ẹ mama, àwọn papa náà ńkọ́?
Wo, busy as ever, kò tiẹ̀ wá ráyè rojú anybody lẹ́njọ́ mẹ́ta yìí àtọ̀.
Ọ̀dà, ẹ máa bá mi kí wọn.
Màá jíṣẹ́ fún ẹ̀yin, jẹ́ kémi wá tètè máa lọ ń tèmi, mo sì máa ra nǹkan lọ́jà, ó dẹ̀ mọ̀ pé mi púpọ̀ ni mo kù ń lé báyìí.
Mama, ẹ jẹ́ kí mi lọ sọ́jà lọ ra nǹkan wá fún yín.
Ah, ah, ẹ̀hẹ́n, má gbàgbé ọ̀rọ̀ ọjọ́ sọ wa o.
Ah, ah, ẹ mo ti mo rántí.
Jẹ́ kí n tètè máa lọ ń tèmi.
Ẹ ṣé gan.
Ìwọ má ṣe ìyọnu, jẹ́ kémi ṣáà tètè máa lọ, ṣùgbọ́n kò dẹ̀ take care rẹ̀.
Ẹ bá mi kí papa.
A gbọ́.
Ẹ dàbọ̀ náà.
Ẹ dàbọ̀.
Bàtí wáyé rí là máa rí. Ọ̀yẹ̀yẹ̀ ní kẹ̀kẹ́ dára rẹ̀ ni. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn mà ló kọ sẹ́nìkan. Kájọ máa bá bọ̀, ayé ìgbà o. Bá ti wáyé.
Báwo ni?
Ọ̀rẹ́ mi.
Ṣé wàá pa?
Mo wà òkè, wọ́n kọ́. Ṣé gbogbo ẹ̀ ń dùn? Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀? Kí ló ṣe ń kù?
Ah, kí ló ṣẹlẹ̀ tó mi?
Kí lélẹ̀?
Ah, ah.
Yé! Rẹ́mi, let's go!
Tómi, wo jẹ́rìí wọn kí wọ́n go lóyún bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi gan ló lóyún, wá sọ fún mi pé ó ti lóyún. Ọ̀rẹ́ mi ò ti lóyún. Ó lè sọ fún mi.
Surprise ni mo fẹ́ fi ṣe fún ẹ.
I'm was surprised. Ọ̀rẹ́ mi, ah, congratulations. Ah, wọ́n máa celebrate, ẹ jẹ́ ká pop champagne. Pop champagne, pop champagne. Ah!
Wo, olóyún kì í mu champagne, nǹkan tó lóyún máa mu ni.
Olóyún wo ló kì í mu champagne? Ṣebí wọ́n ló lóyún, èmi ò ṣàdẹ̀ lóyún. Àbí èmi á ṣàdẹ̀ mu champagne?
O mọ̀ bí àwọ̀ náà ti lóyún báyìí. O mọ̀ bóyá Uncle Bọ́ládé ti score ní ìtẹ̀ṣe lálẹ́ àná yìí.
Mo sọ fún ẹ pé tó bá fẹ́ máa sọ̀rọ̀ gidi, má máa dárúkọ lórí burúkú nìyẹn. Má máa dárúkọ lórí burúkú yẹn.
Tómi, mo ti sọ fún ẹ pé kò yẹ pé ọkọ ẹ lólórí burúkú níbi tí n bá wà mọ́. Ah, kí ló dé?
Lórí burúkú ni. Ọjọ́ mo ti rí gbẹ̀yìn sìn. Á ti lé ní one month mo ti rí. Ṣé kò wá ṣe lórí burúkú?
Kí ni wàá tán Uncle Bọ́ládé fà tó gbogbo yẹn?
Sórí bọ̀bọ̀ yẹn, ọ̀rọ̀ ẹ ti sú mi. Ó ti ṣánrin lọ. Tó bá tún yá, tó bá ti sú, á ṣánrin padà. Ṣùgbọ́n right now, inú mi tiẹ̀ ń dùn lọ́wọ́ mi dẹ̀ fẹ́ kẹ́lí tí ń banú mi jẹ́ pé mo tẹ̀ rí ọ̀rẹ́ mi, pé ọ̀rẹ́ mi ti lóyún. Celebration level la wà yìí, ọ̀rẹ́ mi. Tó bá sì mọ̀ pé ò lè wọlé kó lọ gbé champagne yẹn jáde jọ, nítorí Ọlọ́run jẹ́ ń pe ọmọ ẹ̀wà gan yẹn. Kí lórúkọ ẹ̀? Ṣẹ̀wà àbí Sẹ́wànù tó gbé sílẹ̀.
Sẹ́wànù.
Sẹ́wànù.
Láti ọdún wo ó ti lọ́ọ̀lù wọn padà?
Gbà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó dá bó ṣe gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo kí mo sọ fún ẹ tí ọmọ ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀wà gan yẹn tó bá ti di pé wọ́n ti ń wọ jíǹsì, tó ti ń rèdí pace pace pace, wọ́n ti tó lọ́ọ́lé ọkọ nìyẹn. Yóò sì lọ́wọ́ àkọ́fín nẹ́nẹ́.
Wo Tómi, mò ń bọ̀, jẹ́ ń lọ bẹ́ẹ̀ gbé wáìnì wá torí mo mọ̀ pé o máa pa mí tí ì bá gbé wáìnì.
ọ̀rẹ́ mi.
Ìgbésẹ̀ kan kò lè jẹ́ bímọ lọ́rùn.
Ṣàrọ̀ra.
Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò gbọ́. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run yóò kẹgbà o. Ẹ kí wúrà tó dohun àmúyangàn ó máa gbaná kọjá rí. Ohun tá rò pé àgbọ̀n sí láyé kó má padà wá gbọ́n jù ní lọ. Ah, ìdílé aláyọ̀ kó má padà wá dògùn ni mo ń ké tọ̀tàn lẹ́lọ́rí. Ẹni bá ní faradà ní jogún ayé bá ti wáyé la máa rí.
Ṣe
Ìgbésẹ̀ kan ó lè jẹ́
àwọn obìnrin ti rẹ̀ mí gan. Iṣẹ́ ní wá stressful gan. Yes. Má bínú dẹ̀. Ṣé wọ́n jẹ́ kí n sùn?
Okay.
Thank you.
Sleep tight.
Love you. Thank you very much.
Bẹ́rẹ̀ bẹ́rẹ̀ lọ́rùn lọ́rùn la máa wọ̀ ni kò má dá kẹ́dá máa sunkún lórí ọmọ òun òbí mọ́ gbogbo wa gbọ̀n ayé ẹ̀ máa bí.
Bọ̀dá ní máa ṣàwọn. Bọ̀dá ní máa ṣàwọn. Bọ̀dá àbí Bọ̀dé àbí òun ló mú fẹ́ pè ẹ́ ń bẹ̀.
Ṣé mi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń fi mí gún lágídí lọ? Ẹ́ wànà, ṣé o kò rò pé o lè gbé mi sínú ilé àbí kó dẹ̀ kó máa wọlé wá nígbà tó bá wùn ẹ́, kó máa jáde lọ nígbà tó máa wùn ẹ́, kó má dágbére, àbí?
Má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́.
Àfi kó má ṣẹlẹ̀ mọ́, because tó bá tún try ẹ̀, because tó bá tún try ẹ̀, tó bá tún ṣẹlẹ̀, ah, owó èṣù kan á bọ́ ní wàhálà tí máa bẹ́ ẹ pò, kò ní yé èṣù gan fúnra ẹ̀. Ṣó ti gbọ́? Àwítọ́ o kó sí purple sexy top, ẹ married man, responsible man, ọwọ́ sexy top. Ẹ máa gbà mí torí Ọlọ́run, ẹ ṣàánú mi lọ́wọ́ àwọn ọkùnrin yìí torí Ọlọ́run. Ẹ ṣé àwọn girlfriend ẹ ló tún rà á fún ẹ? Àwọn girlfriend ẹ ló tún ra sexy top fún ẹ, àbí?
Ṣó sùn ni? You pig! You thief! Àtọ̀lé olè, olè ní ẹ́! Olè ní ẹ́! Kí ni? Kémi farabalẹ̀, ìyá ẹ̀ ní kò tó ń pẹ́ kó farabalẹ̀.
What?
Yes! Ìyá ẹ̀ tó dá gbogbo wàhálà ìsílẹ̀ òun ni kò sọ pé kó farabalẹ̀.
Ah! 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 Ọkùnrin, ẹ máa ṣe nu ẹnu fún o, èmi wà ń bí mo so oyún aláṣọ mọ́nú. Mò ń gbámú kiri, ìwọ ń lọ, ìwọ lọ, ọlọ́ka mọ́sẹ́ wà ní.
Take it easy now.
Àbí kò sí wàhálà.
Stop it. Stop this thing now. Má ṣàlàyé Má ṣàlàyé fún ẹsẹ̀ ọ̀rọ̀ orí báyìí now.
Ṣẹ̀bẹ́ mi ló ponú. Ẹ jẹ́
Stop this thing now. Stop it. Ah, ah, farabalẹ̀ náà, ọ̀rọ̀ orí bó ṣe ń ròyìn now.
Ah, tómi dẹ̀ sọ o, ó lẹ́yìn ọkùnrin ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ fàyè ráńpẹ́ báyìí gbà. Àṣẹ bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe rí, kí mi farabalẹ̀. Kí n farabalẹ̀, ó yá sọ. Sọ fún mi, Gbóyèga.
Ò ní.
Ah, ẹlẹ́dàá mi máa da fún ẹ. Gbóyèga, kò ní da fún ẹ bó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ah, kò ní yẹ. Sọ fún mi. Sọ mọ̀ gbọ́. Ah, ìwọ níwọ ìwọ ló ká ọmọ oyún sẹ́wànú. Èmi wà ń bí. Àbí? Ah.
Ẹ ra mọ̀. Ìgbà wo lẹ wọlé síbí?
Ẹ wò, èmi ò lẹ́jọ́ bá yín sọ ọ́. Ṣẹ̀wánú dà? Ẹ bá mi wá. Níbo ló wà?
Ẹ kí wúrà tó dohun àmúyangàn ó máa gbaná kọjá rí. Ohun tá a rò pé a gbọ̀n sí láyé kó má padà wá gbọ́n jù ní lọ. Ah, ìdílé aláyọ̀ kó má padà wá dògùn ni wọ́n ń ké tọ̀tàn lẹ́lọ́rí.
Kò ní repeat ara ẹ̀ mọ́, mo ti settle pẹ̀lú màmá.
Ẹni bá ní faradà ní jogún ayé.
Gbóyèga, a ti tó ìgbà ìgbà tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ kan yìí náà lẹ́nu ẹ̀. Ẹ Ṣadé, má worry, mo ti bá màmá sá, màmá ò ní disturb ẹ mọ́. Gbóyèga, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ. Fọláṣadé, rántí ibi tá a ti ń bá bọ̀. Rántí igbó tèmi àti ẹ ti forí já. Please, I beg you.
Gbóyèga, you promised me. Ó ní èèyàn kankan ò ní wọ àárín àwa méjèèjì.
Èṣù lágbára ni kò ní gbàlà. Lágbára Ọlọ́run, ogun èṣù dẹ̀ ti ṣẹ. Please. Kò tún ṣẹlẹ̀ mọ́.
Gbóyèga, láti èní lọ, o ò gbọ́dọ̀ dé apartment Sẹ́wànú mọ́.
Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Mi ò ní business ń bẹ̀. Àmọ̀kẹ́, mo promise ẹ mi tún débẹ̀ mọ́. Àmọ̀kẹ́ mi, please forgive me. Àwọn ògo mi ní àgbínú ọkọ̀ rẹ wà. My joy, my love, you're my everything. Not have the pregnancy. Yeah. Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ rẹ wá sì mọ̀ pé o lóyún? Please.
Mo Gbóyèga, jọ̀ọ́, just leave this. Hmm?
Sweetie, now, I beg you.
Jọ̀ọ́ now.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Màmá ti mọ̀, gbogbo ayé ti mọ̀ nìyẹn.
Sweetie, no now. Like I said earlier, mo ti settle pẹ̀lú màmá. Trust me. I know.
Mo ti wá.
Jẹ́ kí n help ẹ.
Mo ti gbọ́ Gbóyèga, máa ṣe later. Now, tó bá ti bí ọmọ inú ẹ̀ tán, a máa make sure pé doctor wá fún ẹ ní good postnatal treatment. Tára ẹ bá dẹ̀ ti le, a máa fún ẹ ₦500,000. Wà á dẹ̀ padà sípò bẹ́ẹ̀ ìlú yín tí mo ti mú ẹ wá. Ọmọ tó bá bí, ìyẹn máa wà pẹ̀lú wa gẹ́gẹ́ bí àdéhùn tàjọ ṣe tẹ́lẹ̀, ìyẹn ò yí padà. Provisions ẹni ẹ for the month, màá dẹ̀ tún máa rí ẹ.
Bá a ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni ó kẹgbà o.
Mama, mo ń bọ̀.
Èmi ni. Wàá ṣílẹ̀kùn.
Ẹ káàsán.
Ah.
Papa.
Báwo ni?
Dáadáa ni.
Ṣé wàá okay?
Yeah, dáadáa mo wà náà. Ẹ jókòó náà, mo ń bọ̀.
Níbo ló ń lọ?
Mo fẹ́ lọ faṣọ sára náà.
Wá wá.
Súnmọ́ mi.
Tómilọ́lá, ìwọ ni. Báwo ni?
Ẹ káàsán ma.
Káàsán, báwo ni? Jókòó, jókòó. Ṣé kò sí?
Rárá ma, kó má bàa sí náà ni mo ṣe wá. Àǹtí, ọ̀rọ̀ àbúrò yín Bọ́ládé ni mo wá bá yín sọ. Láti bíi 6 months ló sì wo àwọn ìwà kan, ṣùgbọ́n mo ń ní sùúrù pẹ̀lú ẹ̀ o, mo ń fi sùúrù bá lò.
Òun fi sùúrù bá lò.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, continue.
Ṣe rí, ó dé stage kan, Bọ́ládé á kò déédéé kúrò nílé fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, nígbà tó yá ó di oṣù kan. Mi ò ṣe bínú o, mi ò fi bínú sí i. Tó bá dẹ̀ tún dé, tí bá tún béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, níbo ló lọ?" kò kí ń dá mi lóhùn. But nǹkan tó wá gbé mi wá sọ́dọ̀ yín ni pé láti bíi ọ̀sẹ̀ 6 nsìn, Bọ́ládé ò súnlé, kò dé wálé. Ṣùgbọ́n lánàá mo notice pé ó wálé nígbà tí mi ò sílé, ó dẹ̀ kó àwọn ẹrù ẹ̀ díẹ̀, ṣùgbọ́n mi ò wá mọ ibi tó lọ because ìgbà tí màá fi délé mi ò bá. Mo wá wò pé kí n wá bá yín torí àbúrò yín ni, bí yóò ṣàlàyé fún yín níbi tó lọ.
Ó ṣe. Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dẹ̀ ẹ́ sí. Ṣòro ọ̀rọ̀ Bọ́ládé yìí, tí n bá ní mi ò mọ̀ ń pẹ́, mo parọ́ ni. Ṣorí Bọ́ládé tó ń wò yìí, ó lọ́ọ̀fẹ́ o. Ah, Tómi, Bọ́ládé nífẹ̀ẹ́ dé gungun. Ah, ó nífẹ̀ẹ́ o. But Yorùbá wípé ẹni tó lórí ò ní fìlà, ẹni tó ní fìlà kò lórí. Gbogbo ìgbà tí Bọ́ládé ò bá wá sílé, ibi ni Bọ́ládé máa ń wà. Tẹ́rù máa máa bà láti wálé wá bẹ́ẹ̀ nítorí wàhálà àti ìjọ̀gbọ̀n tó máa ń dàlú láyà.
Ah, irọ́ o, èmi?
Yes, ìwọ. Woman NNPC tó sọ̀rọ̀ sí, èmi ni mo introduce ẹ sí Bọ́ládé kó help ẹ pẹ̀lú contract. Woman yẹn fún rẹ̀ gangan ló pè mí tó ń sunkún lórí fóònù pé àbùkù ta lòun. Tómi, Tómi, ara gbígbóná ò ṣe àǹfààní fóbìnrin kankan o.
Àdálù ló máa ń fà fóbìnrin. Anyway, for your information, Bọ́ládé ti lọ sí Canada lálẹ́ àná. Ó dẹ̀ máa ṣe wedding ní Sátidé tó ń bọ̀ yìí pẹ̀lú Canadian citizen.
Yé! Kí lẹ wí? Ẹ rí pé àgbàyà ni ẹ kì í ṣe èèyàn gidi. In fact, ẹ̀gbọ́n òṣì ni yín.
Èmi ọmọ wọnú ọlá?
Ọmọ wọnú ọlá kan, ọmọ wọnú odò ni. Ẹ wo ẹ ti sọ fún yín. Nígbà tí àbúrò yín tí ó wá rojú abẹ́ni lórí fún yín, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ ṣe pè mí kí tó máa dájọ́? Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tó bá ti ń gbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni? Ẹ wò, ẹ wọnú ilé kẹ́ bá mi gbé ọkọ tèmi jáde.
Tómi, Tómi, jáde nínú ilé mi.
Jáde ń bò. Wàláì.
Jáde.
Ẹ wọnú ilé lọ, ẹ lọ gbé ọkọ tèmi jáde fún mi. Ẹ wọnú ilé lọ, ẹ lọ gbé ọkọ tèmi. Bọ́ládé ti tèmi, ẹ lọ gbé jáde. Ẹ̀yin ṣe kí ni? Ẹ fẹ́ yàwó fún ta ni? Níbo ló ti ṣerú ẹ̀? Ẹ jẹ́ ló bá gbé ọkọ mi jáde síta fún mi jọ̀ọ́.
Ṣọ́kọ ẹ ló fẹ́ rí?
Bẹ́ẹ̀ ni.
Tsunami! Tsunami!
Ọkọ tèmi ò ṣe tsunami. Bọ́ládé lórúkọ kan mi.
Bọ́ládé. Gbé wèrè jáde kúrò nílé mi.
Bá ti wáyé rí là máa rí. Ọ̀yẹ̀yẹ̀ ní kẹ̀kẹ́ dàgbà rẹ̀. Kọjú sẹ́nìkan, ẹ̀yìn mà ló kọ sẹ́nìkan. Kájọ máa bá bọ̀ ayé ìgbà. Bá ti wáyé, ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò jẹ́. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run yóò kẹgbà ó kẹ́mọ́ o.
Ẹ kúrò náà.
Kí ni wọ́n ṣe ń bí?
Ìyá ni, mo ti padà wálé náà.
Ilé ibo?
Ẹ wò ìyá ni, ibi tí mo wà ń bẹ̀ náà ó ti sún mi. Èmi nìkan náà ni mo kàn wà ń bẹ̀ látijọ́ yìí. Mo máa fi ń lonely gan.
Ah, kí ni wọ́n mọ̀ nípa being lonely? Ẹ dúró ná, ó wá ru ikú ẹbọ gbẹ̀ndùgbẹ̀ndù wá bá mi nínú ilé yìí. As what? Ṣé àsọmọ ọ̀dọ̀ ni àbí àtìyàwó kejì?
Ìyá ni, ẹ má yẹ ká fi gbá kan bọ̀ kan nu o. Ẹ máa ro tèmi mọ́ tìyín. Bàbá yẹbẹrú náà làbọ̀ mọ́. Ẹ dákun, ẹ má yẹ ká da gbogbo ẹ̀ pọ̀. Ẹ dákun, mo ti kó wálé ọkọ mi, ọlọ́mọ ló lọ́kọ.
Wá sórí ẹ̀.
Ẹgbọ́n ṣàmàdáyọ̀ kọ lẹ́bi o, ṣàmàdáyọ̀ kọ lẹ́bi. Ṣebí ó ń wà ń tó dáa fọ́mọ ni. Gbogbo ọgbọ́n tẹ̀dá bá máa ní. Ọlọ́run ti rí ó mọ̀ jù wá lọ. Ibi tẹ́dá fọkàn sí kọ́.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run fún yín lára dá. Ẹ máa wà okay ma. Uncle, mọ́mí máa wà okay, ẹ má worry.
Ṣóun kọ́ lọ́lọ́run máa
Ṣé gan.
Ẹ kú ìtọ́jú wọn.
gbà yọ
Thank you very much.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ máa wà alright, ẹ gbọ́ ma.
Ṣé gan.
Yeah.
Thank you.
Máa bá bọ̀ káwọ́ bí tá a já sí náà òwe.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ jọ̀ọ́ má, ẹ torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ̀yin àgbà náà lẹ ní pé ọmọdé ò lè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Mi mọ̀ mọ́ ó ṣèṣì ní. Ẹ jọ̀ọ́ má, ẹ dáríjì mi. Mọ́mi, mo ṣetán láti gbàṣẹ wànú gẹ́gẹ́ bí ìyàwó. Mo ṣetán láti fà á mọ́ra láti ìsinyìí lọ. Ẹ jọ̀ọ́.
Ọmọ.
Madam, madam, take it easy.
Ah! Hey!
Madam, madam, ẹ ṣáà calm down.
Ibẹ̀, hey! Ẹ bá
Pẹ̀lú wa, we need to push. Tẹ́ bá ti push, everything happen in split seconds. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Madam. Calm down. Madam, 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 easy, easy. Yes.
Ṣé bí n tó sọ fún mi ni wípé ó ti dáríjì ìyàwó ẹ, pé ò bínú sí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló wá dé láti bí ijọ́ 3 tíyàwó ẹ̀ ti ń rọbí tí ò bímọ? Jọ̀ọ́, bó o bá tiẹ̀ torí èèyàn, torí Ọlọ́run, kò dáríjì.
Màmá, kí lẹ̀ ń try láti insinuate?
Ó ẹ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àdúrà la máa gbà ó, àdúrà gidi, because doctor ti sọ pé wọ́n máa operate ṣé wà nù.
Ah! Ẹ́
Wọ́n máa ṣiṣẹ́ abẹ.
Wọ́n máa ṣiṣẹ́ abẹ fún ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn léwu, ó léwu.
Ẹ mú mi, Ọlọ́run ní jẹ́ kárí wò. Ọlọ́run ọba, orí mi o, orí inú mi o, ẹ Ọlọ́run má dojú tì mí, jẹ́ ká gbóhùn ìyá, ká gbọ́ tọmọ.
Àmín o.
Àmín.
Àmín o.
Àmín.
Mr. Banire, ọ̀rọ̀ yìí rú mi lójú.
Doctor, ẹ má jẹ́ kó rú yín lójú o. You are the doctor. You should know what is going on.
As a matter of fact, I should, but I don't. Seriously, I don't. A ti run series of scan pé ká lè mọ state tọmọ yẹn wà. Tá a bá ti mọ position tọmọ wà, a ò lè carry out any operation. A mọ state ọmọ yẹn, and that's shocking.
Kí la máa wá ṣe báyìí sí?
I don't know.
Bá a ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run, ká ronú jinlẹ̀.
Yọ, kí ló dé gan? Mi gbé ọmọ mi wọlé àbí tipátipá nígbà tó ti tọ́ fún mi tẹ́lẹ̀ lórí portable pé ìyá ọkọ mu o, èyí ọkọ ló wà nulẹ̀, àyà mi ti já, ọwọ́ yìí ò lè mọ. Ẹ jẹ́ kí n máa gbé ọmọ yìí lọ, tàbá yóò ní bàjẹ́.
Ẹ ní sùúrù, nígbà ẹ bá sọ pé ẹ ń gbé lọ sí, níbo lámọ̀tẹ́ tó fẹ́ gbé lọ?
Mi gbé lọ lé, mi gbé lọ lé, mi gbé lọ fún zagbétọ́, mi gbé lọ fún àwọn yàrá po, yóò gbádùn lẹ́ǹkan, ọmọ ní òfò jáde, kò ní sí wàhálà, kò ní séwu kan. Mi gbé ọmọ mi lọ àbí ọ̀hún wà bẹ́ẹ̀ ni.
Ẹ fi sílẹ̀ síbi, ẹ má gbé lọ, ẹ má tún lọ risk life ẹ. Ẹ má worry.
Ọmọ mi ò jẹ́rí sí, kò jẹ́rí sí ibí yìí, n ò lè tọ́jú ẹbẹ̀ tàtà ẹ̀ kò ní bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ tó mò ń sọ látara kò pa kúrò létí ẹ. Jẹ́ kí ó gbé ọmọ mi fún mi, kí n gbé ọmọ mi lọ ní oṣù mọ́jú, wọn lè tọ́jú ẹbí. Ọmọ mi dà?
Ọmọ woman yẹn ti ń bọ̀, bóyá ẹ ti jáde.
Ege ẹ̀ bọ́ta.
Adúpẹ́.
Olúwa, mo dúpẹ́ o. Ẹ máa wú orúkọ ẹnìkan ni màá gbéga wọlé jọ̀jì mẹ́ńtọ́, orúkọ ẹ ló máa gbéga láéláé. Mo dúpẹ́ o lẹ́dàá mi, mo dúpẹ́. Eré ẹ̀ bọ́ta, Ọlọ́run ṣe. Ẹ wá, ẹ wá káwọn lọ bẹ ẹ kó èyí yẹ.
Ẹ pẹ̀lẹ́, push. Ẹ push. Ẹ pẹ̀lẹ́, ẹ push. Push, ẹ try. Ẹ pẹ̀lẹ́. Ẹ push. Ẹ pẹ̀lẹ́, take it easy. Ẹ push, ẹ pẹ̀lẹ́.
Madam, ẹ má worry, you'll be fine. Sorry, madam. Ẹ pẹ̀lẹ́. Just keep calming her down.
Ẹ pẹ̀lẹ́. Easy.
Ẹ pẹ̀lẹ́, má worry. You'll be fine. Madam, ẹ máa need kẹ́ push fún mi jù so that it will make it faster. Please. Madam, please, ẹ push. Now, madam, Ẹ push. Yes. Once again. Wow. Thank God. What a beautiful.
Madam, congratulations. Obìnrin lọmọ yín o, awẹ́lẹ́wà obìnrin. Midwife, ọmọ yóò mi mọ́. Madam, ọmọ yìí ti kú.
Ọmọ mi kú.
We lost her.
Kí la máa ṣe báyìí sìn?
Bíbá o.
Ìgbà tí àti ready fún náà ni.
So?
Èmi mọ̀ pé ká mú kúrò ní, àbí?
Gbóyèga, kí n tún yọ oyún? Èmi ò ṣe o.
Sweetie, mo kò ṣe pé inú tèmi náà dùn láti sọ fún ọ pé kò yọyún. But you know, àti ready fún.
Gbóyèga, mo ti ṣẹ́ oyún mẹ́fà kí tí wàá lọ ṣẹ́ ẹlẹ́ẹ̀keje. Ah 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 ah. Hey.
Àmọ̀kẹ́, look, mo promise ẹ, this is gonna be the last time. It's gonna be the last time. Oh, ní ṣẹ́yún mọ́ lẹ́yìn eléyìí. I promise you, please. I beg you.
Mi ṣe.
Come on now, Ṣadé.
Gbéga. Problem kékeré kan wà.
Kí ni problem? Kí ló ṣe Ṣadé?
Ṣadé wà okay. Kò Ṣadé.
Oh, ẹ rí evacuation yẹn ṣe àbí?
No, àti ṣe evacuation yẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Farabalẹ̀ now, just listen to me very well. Nǹkan mi lọ sọ fún ẹ yìí, o máa ní láti listen dáadáa kó dẹ̀ understand nǹkan tí mo ń sọ. Mo sọ fún ẹ, àti ṣe evacuation yẹn.
Good.
And Ṣadé dẹ̀ wà okay. But uterus Ṣadé ti wà ruptured.
Okay. I don't understand that. Kí ni meaning nìyẹn?
Ṣadé ò lè bímọ mọ́.
Ṣadé, no. Please. Mo ti sọ fún ẹ pé kó má sunkún mọ́. God is in control.
Ah, God is not in control. Gbóyèga, àfọwọ́fà kan burúkú lélẹ́yìí. Ah, mo gbé. Ọkùnrin wo ló fẹ́ fẹ́ obìnrin tí ó lè bímọ láyé táwa yìí? Ah.
Ṣadé, kí ló mean? Kí ló túmọ̀ ọkùnrin? I don't understand what you're saying. Please, look, I can never leave you.
Easy láti sọ. It's so easy to say. Ṣùgbọ́n tídìí bá bàjẹ́, tídìí bá bàjẹ́ lórí ìdí ló máa dà.
Come on. Well, èmi Gbóyèga, mo máa ń ṣe ìlérí fún ẹ wípé tásìkò bá tó fún mi láti yan ìyàwó, ẹyẹ méjì ò ní jáṣà mi, ìwọ Afọláṣadé ni màá fi ṣe ìyàwó. Mo tún wá promise ẹ pé ẹnì kankan, Fọláṣadé, mo ní ẹnì kankan kò ní wọ àárín èmi àti ẹ. Àjọ máa wà títí ayérayé ni, nígbà òjò
Bá a ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò gbọ́. Àlùkáwà ní ẹ̀kọ́ Ọlọ́run yóò ẹgbà o.
I'm gonna be there.
Omi ló dànù, àgbè ò fọ́. Ṣé ẹ rí ikú tó bá fẹ́ pani tó bá ṣì ní fìlà, ó yẹ ká dúpẹ́ ni. Lóòótọ́, gbogbo wàhálà ti wà láàrin ẹbí wa láti bí ọjọ́ 3, àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ti ṣàkóso gbogbo ẹ̀, ó ti bá wa lé èṣù jìnnà. Mo wá ń fẹ́ kí ìyálé àti ìyàwó kẹ́ ẹ jìjọ fọwọ́sowọ́pọ̀. Ṣadé, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, o kú àmúmọ́ra ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin méjèèjì báyìí ẹ tún máa finú ṣoyún lọ́ọ̀dẹ ọmọ mi.
Ọlọ́run kò lè jẹ́.
Ṣàwánù, pẹ̀lẹ́, o kú àfọkànsìn, èyí tó máa bẹ́ẹ̀ ṣeré, Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ. Nínú ilé yìí náà, lójú ẹ̀mí mi, Ọlọ́run á ṣe fún ẹ. Pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́.
Màmá ni. Ẹ ṣé gan, màmá ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àdúró tì í. Torí ní gbogbo ìgbà tí wàhálà ó pọ̀, tí kò sí ẹnìkan náà tó dúró, màmá, ìwọ nìkan náà ló dúró tì mí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ àmọ́ màmá ni, ẹ jẹ́ kí n fi bàbá àti màmá sílẹ̀. Ẹ jẹ́ kí n gbé àgbẹ̀ mi tí kò fọ́ lọ sí ipò bẹ́ẹ̀ ní ìlú wa lọ́hùn, kí n lọ wà pẹ̀lú àwọn ẹbí mi.
Kí ló dé?
Ntọ́dé ló sọ yẹn. Ntọ́dé ló sọ yẹn. Ṣàdédé ló mú wa lájàṣẹ́ tó mú lọ síbi babaláwo pé mi lọ ṣàdúrà fún àwọn ọmọ mi torí mi lọ sí babaláwo kì í mi ṣàdúrà fún ọmọ. Ṣàdédé ló mú ń ṣàdúrà lọ́wọ́ ni babaláwo sọ mi pé ọmọ mi ọ̀hún ló wà tó ti fẹ́ kú yọ kúkè. Kàkà kó lọ fún ọ̀hún, mi lọ sí ọ̀hún, mi gbà á lẹ̀ padà, mi gbà lọ́wọ́ ọ̀hún tó ń gbé lọ sọ́hún kan gbé padà fún mi kí ìgbà kà mí sọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Nawe ce, onu ɖe mɔ to fi kpagbe o tin ɖo ṣẹ̀ṣẹ̀ na asu kpasi kpo yetɔn. Mi ma sigan mɔ mɛ titi ɖɔ mi na biɔ ṣẹ̀ṣẹ̀ yetɔn. Ni mi mɔ mɛ ɖe kpekpe ɖɔ mi na biɔ ṣẹ̀ṣẹ̀ yetɔn. Oku mamɔblo nuyankan wɛ na nyi mɛ lɔ tɔn. Ani ja yi wezun din bo yi kplan vi towe sɔn ṣẹ̀ṣẹ̀ yetɔn. Torí vi towe sɛwanu o jɛ ṣẹ̀ṣẹ̀ yetɔn din torí ovi ma mɔ ji wutu. Ɖe ani bayi din torí ye mɛ we lɛ ɖe ɖɔ na Mawu ye ɖɔ mi na tin to kpɔ kaka do yi ma ɖo vi jiji. Ovi ɖe ye ɖɔ ye ni ji, ɖe ye ɖɔ ye ni ji yɛ, yo hu vi shiɛn we lɔ lɛ kaka do jɛ ahoho ji. Ɖe a na bayi din, ani yi dɔn bo yi kplan vi towe sɔn ṣẹ̀ṣẹ̀ yetɔn. Ne ma nyi mɔ, oku wɛ vi towe na ku mɔ. Vi towe na ku mɔ. Ani di wezun bo yi ṣẹ̀ṣẹ̀ yetɔn bo yi kplan vi towe sɔn ye mɛ.
Mo dáràn báyìí. Àwọn ni mo dá láyé mi. Yọ. Ẹ̀hẹ́n. Ní báyìí, mi ò fà wàhálà. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi tó fọ́, agbèpápá ò fọ́ fún. Kò sí wàhálà bí ìpalẹ̀mọ́ sẹ́nà. A mọ̀ lọ sípò bẹ́ẹ̀ á lọ máa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mi tajà ni, mi ta fìzì, mi ń ta lọkùnrin, mi ń ta gbogbo ẹ̀. Òun náà yóò máa ta nǹkan, yóò bó jẹ́ tọkùnrin lòun náà fẹ́ ta bẹ̀, bó jẹ́ fìzì ni yóò máa bá ń ta lọ, bó sì jẹ́ àpọ́nví ni yóò ta, àpẹ̀lú àyí, ẹ̀wà níjà yìí, á mọ̀ ta nǹkan wa lọ. Kò jẹ́ bó ti jẹ́. Ọlọ́run náà tó rí pé àná mi ló fẹ́ jẹ́, Ọlọ́run sì, Ọlọ́run ó jẹ́ kí gbogbo ẹ̀ kó da. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa, àgbà ò lè tán nílẹ̀ ẹlẹ̀ o.
Ṣé mo dúpẹ́ àná mi yóò dáa fún ẹ. Bọ́lá ń bá pé ó fọmọ yìí lágbára Ọlọ́run, ó padà sájàṣẹ́, Ọlọ́run ó sì gbẹ pẹ̀lẹ́, ó sì fẹ́ lẹ́ǹkan. Alẹ́ ó dàbọ̀ àwa lọ. Sẹ́wọ́n nígbà mo kúrò káká ẹ̀ta ló lọ sí o, kí ló bá wọn yìí jà eléegun kò fẹ́ kú sílẹ̀ olówó kòkòrò tó lágídí ló tẹ̀lé òkú lọ sílé òkú. Sẹ́wọ́n ló. Ìyá wa, ẹ̀yin dà, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ yọjú.
Ta ló fẹ́ bá ní gbólóhùn?
Mi bá wọn sọ̀rọ̀ ni pẹ̀lú ìyá wa. Àbí mi pè pọ̀tà ẹ ò fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọ jàre.
Takọ̀ pé àná mi kò dìgbà tí ò jàbí ìwẹ̀ kí n tó lọ sí. Ọmọ yín. Màmá, màmá. Á gbé jáde. Á jáde bí. Á jáde.
Mọ́mì. Ẹ ṣáà ti gbọ́ gbogbo ẹ̀ báyìí. Ọlọ́run á gbàdúrà wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Tí ẹ bá sinmi ijọ́ 2 sí 3 tó ń bí báyìí, àti gbálẹ̀ kan fún yín tẹ́yìn fúnra yín máa wà, ẹ ní ìsinmi dáadáa ń bẹ̀. So èmi àti Afọláṣadé náà wà ń bí, àwọn náà máa gbégbé sí àlàáfíà. Ọmọ wa o, kò sí ọmọ o, ìdùnnú ló ṣe pàtàkì.
Kò burú, tẹ́ ẹ bá ti sọ, àti fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run.
Iwájú Ọlọ́run ní ká fi sí.
Bá ti wáyé La máa rí.
Ọmọ yín náà ní Ṣadé. Òun náà máa yọjú sí yín lẹ́kọ̀ọ̀kan, máa sùn sí yín
Ó lè jẹ́ bínú Ọlọ́run, ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run yóò kẹgbà o.
Ẹ kú jókòó, Mr. and Mrs. Bámidélé.
Thank you very much.
Ẹ má bínú pé mo pẹ́ kí n tó yọjú sí i, mo ń dá àwọn àlejò kan lóhùn.
No, no, no problem.
Ìkan nínú àwọn mothers wa, wọ́n ti lọ tọ́jú àwọn twins mi. After that, ẹ máa wá sí ọ́fíìsì mi, ẹ wá sign àwọn documents kan. Lẹ́yìn yẹn, ẹ ti di happy parents of a set of twins.
Thank you so much, ma. Ẹ ṣé gan.
Thank you very much. Ẹ ṣé.
Ìdílé aláyọ̀ kó má padà wá dògún.
Ẹ tẹ̀lé mi.
Ìwọ̀n ń tẹ́ kankan lẹ́lọ́rí. Ẹni bá ní faradà ní ìjogún ayé. Kẹ́ẹ̀dá máa rò gbẹ̀yìn kó tó dáwọ́ lé ohun gbogbo. Kẹ́ẹ̀dá máa rántí àtúbọ̀tán láyé. Ilé aláyọ̀ mo bá yọ̀ o. Kẹ́dá màmá ṣohun ìkọ̀kọ̀ táàbù ní lọ́wọ́. Ẹ wá wo ohun tó pamọ́ nídìí ọ̀rọ̀ yóò, àdìtú mà ní. Ohun tẹ́dá ò mọ̀ lẹ́dá ò mọ̀, ohun tẹ́dá ti mọ̀ ló bá parí, kò lè gbọ́n tó ní mọ́ láyé. Ẹ wá wo ilé aláyọ̀ bó ti rí nígbẹ̀yìn o. Àfọwọ́fà ẹ̀dá ló ń ṣàyèdògùn. Àfọwọ́fà ẹ̀dá ló ń ṣàyèdògùn. Ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀ ló ń fagun sáyé ẹni. Tẹ́dá bá máa padà wá mọ̀, adùn ní jọjọ́. Tẹ́dá bá máa padà wá mọ̀, adùn ní. Àmọ́ nígbẹ̀yìn nígbẹ̀yìn, ẹ wá wo bí ọ̀rọ̀ gbé já sí. Ẹ wá wo bí ọ̀rọ̀ báyọ̀ o. Ẹ wá wo bí ọ̀rọ̀ gbé já sí. Corporate Pictures ló ní kájọ fi kọ́gbọ́n ni o. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run Rí ohun tá a rò pé àgbọ̀n sí láyé kó má padà wá gbọ́n jù ní lọ. Ah, ìdílé aláyọ̀ kó má padà wá dògùn ni mo ń ké tọ̀tàn lẹ́lọ́rí. Ẹni bá ní faradà ní jogún ayé. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bí lọ́lọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣòwò. Àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run yóò ẹgbà o. Bàbá ń bọ́mọdé ṣe rẹ̀ bẹ́rẹ́bẹ́rẹ́. Lọ́run lọ́run la máa wọ̀ ni. Kò má dá kẹ́dá máa sunkún lórí ọmọ òun ò bímọ. Gbogbo wa gbọ̀n láyé ẹ̀yin lẹ máa bí máa yọ. Bá ti wáyé la máa rí. Ìgbésẹ̀ kan ó lè jẹ́ bínú Ọlọ́run. Ká ronú jinlẹ̀ ká tó ṣan gbogbo. Àlùkáwà ní ẹrù